Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n.
Purchase your tracks today.
Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye, fẹ́ni tó bá fi fún.
Mr. Zion.
Orí ni, orí ni, orí ni o, orí ni, orí ni o, orí ni, orí ni o ee. Gbálà kórè kò mí o à ee, aya bí ìyá mi. Final whistle popopo, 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 final whistle popopo. Ó jọ bí òwe. Ayé mi ni, ìfẹ́ mi ni, ẹnì kejì mi ni, olómi ni, ìyá ara mi. Bójò bá rọ̀ bórun bá ràn àjọ ń lọ ni.
Purchase your tracks today.
Bójò bá rọ̀ bórun bá ràn àjọ ń lọ ni. Èṣù onílé yà wá o, èèyàn onílé yà wá o.
Mr. Zion.
Ó dọjọ́ ògbó wa. Tẹ́ni tẹ́ni tèkísà níta tán aya mi, ìwọ ló ní mí. Akèrègbè fẹ́mi tó bẹ nínú ọkàn rẹ o, má ṣe jẹ́ kó fọ́ o, má jẹ́ kó di tẹnì kankan rárá o.
Purchase your tracks today.
Olómi ní ayé mi ni òye. Fọ́tò ló máa yà wá o, òun ló máa fi yà wá o. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n. Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye, fẹ́ni tó bá fi fún. Orí ni, orí ni, orí ni o, orí ni, orí ni o, orí ni, orí ni o ee. Gbálà kórè kò mí o à ee, aya bí ìyá mi. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Mọ́mì Jọládé, Mọ́mì Jọládé, mi ò rò bí pé inú ilé yìí máa gbèmí àti Jọládé o. Mi ò lè continue láti máa bá gbénu ilé yìí nítorí pé ìwọ ẹ̀ ti sú mi. Àtàná ni mo ti dé, Jọládé ò sínú ilé, kò sùn sínú ilé. Up till bí ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò rí Jọládé. Níbo ló wà, níbo ló lọ? Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ìwọ fúnra rẹ, ìwọ fúnra ẹ ò mọbi tó lọ.
Darling, ṣé ńgbà tí mi mọ ibi tó lọ, ṣé kí ni mo mọ ibi tó lọ ni? Àti jẹ́ni ló ti jáde nínú ilé. Mo dẹ̀ ti máa ń sọ fún ẹ, Bó ṣe ń rìn ẹ̀ nìyẹn whenever tó bá sí ní. Even gbà mí gan tó bá wà nílé, mọ̀ pé ó máa ń lọ bí ijọ́ 2 bẹ́ẹ̀. Nígbà tí iṣu nìkan lolúwọ̀ ẹ̀mí.
Hi, Mommy. Hi, Daddy.
Wá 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 wá. Kọ́kọ́ padà wáyé. Hi, Mommy. Hi, Daddy. Agree pé ó tiẹ̀ ti mímí lára. Bàbá ẹ̀ ló kí bẹ́ẹ̀ yẹn, "Hi Mommy, hi Daddy."
Mo kí yín pọ̀ ní, Mommy.
Àkànpọ̀, àkípọ̀, that's okay.
Ọ̀rọ̀ ẹ̀ là ń sọ lọ́wọ́. So bàbá ẹ̀ ń béèrè question kan lọ́wọ́ mi. Ìwọ ni o dẹ̀ lè dáhùn question ẹ̀ yẹn. So ó níjọ́ wo ló ti jáde ní pé ń bo ló lọ?
Ah, Mommy, mo lọ sí birthday àwọn ọ̀rẹ́ mi ni. Mommy, kéde máa wo ìjẹ́rin la ṣe pre-birthday. Ìjẹta a ṣe birthday shower. Àná gangan ni birthday. So, èní mo kàn sáré wálé wá máa ṣọ tó ráṣọ kan ni mo mú lọ. Mo ṣe wálé, so èyí la máa ṣe hangout birthday. Nǹkan tí mo ṣe wálé nìyẹn.
Hangout birthday.
Ìjẹrin ní pre-birthday, ìjẹta birthday shower, àná birthday, èní ní hangout.
Hangout.
Hangout birthday.
Ó wà okay.
Orí kó nice gan.
Mummy, ṣe kò dáa ni?
Ó fine bàjẹ́.
Má tó padà sẹ́yìn.
Ẹ ṣe bó wá change aṣọ.
Bẹ́ẹ̀, mo wá máa ṣọ aṣọ kan ni mo mú lọ.
Ẹ wá change ni.
Ẹ wà okay, lọ change aṣọ.
Sí Mommy.
Kò sí problem. Èmi á wá ṣe kòbókó birthday fún ẹ. Ṣó ti gbọ́? Wàá ti gbádùn mi jù nínú ilé yìí. Tí n bá ṣe kòbókó birthday fún ẹ tán, ìwọ fún rẹ ló máa ṣe cry birthday fún mi. Wàá sun ẹkún yẹn, á kún pèlì báyìí kí n tó fi ẹ́ lẹ̀. Oníranù. But Mummy Jọládé, ó ní ìbéèrè tí fẹ́ bí ẹ o. Níjọ́ ta bí ọmọdé yìí, ṣó dẹ̀ ṣúọ̀ yìí pé o ò ṣi ọmọ gbé ń bẹ̀ nínú ward?
What a question.
No.
What a question. Darling, you are a medical doctor.
Yes.
Ìwọ fúnra ló take delivery mi.
Yes.
Ọmọ tó ń gbé fún mi, tó ń fi hàn mí, tó fi hàn mí, náà gbé sínú cot fún mi ní hospital. Ìwọ fúnra ẹ ló gbé mi àtọmọ wálé. So if there's a mix up somewhere, ká bí ẹ ká bèrè lọ́wọ́ àwọn staff hospital ẹ o. Bọ́n tẹ́ gbé fẹ́mi lèmi gbé wálé.
Ó dáa, tí ò bá wá rí bẹ́ẹ̀, mi ò mọ̀, sorry to say o, mi ò mọ èèyàn tó ń hu irú ìwà yìí nínú ìran yín. Because ìran títí wá, mi ò rò pé à ń hùwà jàgàjàgà báyìí. Mi ò mọ ẹni tó fi ìwà yìí jọ nu, I mean, inú family yín. I'm sorry to say this. Tó bá jẹ́ sàárà la máa ṣe fún, ká lọ ṣe fún. Tó bá níbi tẹ́ ẹ̀ ń gbé ọmọ lọ, tẹ́ bá ti dé èjì kan, bóyá ká gbé lọ síbẹ̀, bóyá lóòṣà tí ó máa ń jẹ́ kó ọmọ ṣe báyìí. Ó ti sú èmi, I'm pushed to the wall.
Honestly, ìgbà tí mi àti ẹ̀ dẹ̀ ti jọ bẹ̀rẹ̀ àjò wa títí di ìsín, mi ever rò pé a rí ọjọ́ kan tí mo ṣe mistake, tí mo make, I mean, tí mo lọ ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́bí àwọn ọkọ mi rí o, and you know, mi dẹ̀ ní bẹ̀rẹ̀ ńsìn.
Mo ti sọ pé kó má bínú.
Ó ṣe má jẹ́ kí Jọládé kó gbé ẹ̀gún àwọn family mi. Àwọn ọmọ mi wà bẹ́ẹ̀. Irú ọmọ yẹn ní Yorùbá máa ń pè ní kò jọ̀yà kò jọ bàbá ọmọ. Tó jẹ́ wípé ìwà ẹ̀ bí ìwà ọmọ àlè ni. Wọ́n máa ń sọ wípé ọmọ àlè, ọmọ àlè. Àìmọye ọmọ àlè tó wà ní ayé tó jẹ́ wípé ìwà ọmọ ọkọ náà ń hù. Àìmọye ọmọ ọkọ, ojúlówó ọmọ ọkọ tó jẹ́ pé ìwà ọmọ àlè náà ń hù. Irú ẹ̀ ni ti Jọládé yìí. Amúnibúni ẹran bí ẹni Jọládé fẹ́ yà ni.
Wípé ọmọ ọkọ ni àbí?
Bí ẹni torí pé ètò ẹ̀kọ̀kan tó ń ṣe lójú ẹ tó bá wà nílé ni. But due to the nature of your profession, mélòó mélòó ló ń rí? Èmi ni kó wá bí ilé Jọládé ń lọ́nu ilé fún 5 days. Especially tó bá rí pé bí o travel bó ṣe lọ fún conference àbí nǹkan kan yín sí, tó bá lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ bíi 2, Jọládé lè, ó lè jẹ́ pé ẹ̀kan oṣù báyìí ni mo máa rí inú ilé. But okay, ńgbà tí n bá fojoojúmọ́ máa pariwo lé lórí, what about our neighbors? Mo ń protect orúkọ ẹ ni o. Mo dẹ̀ ń protect orúkọ ẹbí mi. Mo dẹ̀ ń protect orúkọ ọkọ mi. Mo ń bá sọ̀rọ̀, mo ń bá wí, bọ́ kí ni mo fẹ́ ṣe? Olójóyè amúnibúni ẹran bí ẹ̀.
Ṣé kí n bẹ́ẹ̀ pa?
Tó tọ́ ni, kò wúlò, kò fi ibì kankan wúlò fún wa nulẹ̀.
Tá bá sọ Tá bá sọ wípé ká pa á, a ní lọ mú ọmọ ẹ lọ́mọ wá fi ṣọmọ.
Ikú yá jẹ̀sín lọ.
Tá bá ní ká pa á, is that the solution? Sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni. Ọ̀rọ̀ bíbá sọ àti àdúrà òun la máa fi sọ̀rọ̀ ẹ̀. Tóun náà bá máa sọ̀rọ̀, á ní I'm an adult, mo ti above 18. Ìwọ̀nba la lè harsh mọ́. Ẹ̀ ń ṣó dìgbà tá a bá harsh mọ́ pátápátá, tá a bá tiẹ̀ wá rí kó wálé mọ́, tó bá lọ borúkọ jẹ́ pátápátá níta. What do we stand to gain at that?
But tá a bá fẹ́ ní àlàáfíà, tí n bá rí ibi tí wọ́n ti ń ta ọmọ, kí n kú tà síbẹ̀ ká fúnra wa lálàáfíà. Eléyìí ó ń gbé mi lẹ́mìí gbóná. I'm not at peace nínú ilé mi.
Kì í ṣe solution nìyẹn. Kì í ṣe solution nìyẹn.
Ok, aṣojú mi pẹ̀lú ẹ̀. Inú ilé yìí, mi ò rò bó máa gbé mi pẹ̀lú ẹ̀.
Ọjọ́ birthday tara tí ọmọ abúnibúni ẹran bí yẹ, ó rọ́dún bí orí bẹ́ẹ̀ dẹ̀ borí ni o. Mo rántí pé gbàtà lọ wí ìṣẹ̀dá birthday nínú yàrá ẹ̀, èmi àti ẹ̀ la jí o, àtàkùrẹ̀ ó kọ̀ kò jáde o. Ta ní ṣé kò ní jáde tó lòun òun ò lọ sẹ́ni ẹ̀, òun ò fìlà gbé náà, tó wá di birthday oní birthday sí, ó wá ń ka bíi ìpele bíi mẹ́jọ.
Pre wedding, shower wedding àti àbí sórí ọmọdé yìí kó tó pa mí, èmi ni màá kọ́kọ́ pa. Jọládé!
Ọ̀rọ̀ lọ́kọ láya.
Jọládé!
Bí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Purchase your tracks today.
Èdìdí ni òye à èdìdí.
Yeah, Sister Morayo, mo rí pé gbogbo nǹkan tí mo bá yín sọ lọ́fíìsì, mo mọ̀ pé ẹ gbọ́. So in fact, torí ẹ̀ ni mo ṣe tún invite yín wá síbí. And then again, I just have to counsel you a little so that ká sọ̀rọ̀, ká rub minds against abortion tẹ́ fẹ́ ṣe. Ṣé rí, as a matter of fact, I, as a family doctor, mo ní láti ṣe àlàyé fún yín dáadáa. Ṣé rí, ilé ọmọ yín kéré, and tẹ́ bá try láti ṣe oyún, ó lè bá nǹkan mi lọ. This is just a simple advice for you. Inú mi á dùn tẹ́ bá gbọ́. Yeah, for real.
Doctor, ẹ ṣé gan, mo dúpẹ́.
You're welcome.
Mo máa ń pè mí understand ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ti mọ ibi tẹ́ máa parí ẹ̀ sí. Ṣé rí, nílé ayé yìí, obìnrin tí ò bá náwó lọ́wọ́ tàbí tí ò fẹ́ gbajúmọ̀, ó lẹ̀rù abortion máa máa bà ọ́. Ẹ̀rù abortion ò bà èmi rárá. Ṣé ẹ rí èmi àtọkọ mi, a ti jọ jókòó, a ti ṣe screenplay, a ti ṣe everything nípa ìrìnàjò ayé wa. Kò sígbà téèyàn ò lè bímọ. Agreement láàárín mi àtọkọ mi ni.
Wow.
You are just my family doctor. That doesn't mean pé kò lè máa fún mi láwọn advice tí ò jẹ́ ní àbí kankan.
As a family doctor, mo lè advice yín.
You are not my dad.
Okay. Sister Morayo, ṣé rí ọkùnrin tẹ wá tìtorí ẹ̀ ń ṣe kínní yìí, tó bá dọ̀là tó bá kọ́ ilé nǹkan, what would you do? Kí lẹ fẹ́ ṣe? Yes, ó lè ṣẹlẹ̀.
Anyway, doctor, I'm here for a purpose, not for counseling. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó nídìí tí mo ṣe wá sọ́dọ̀ yín, mi nígbà kẹ́ máa ṣe wàásù àbí nǹkan kan fún mi. Ẹ jọ̀ọ́, at least ní bá pé mo fẹ́ ṣẹ́yún àbí nǹkan ṣe bówó yín lẹ máa gbà. Ẹ̀yin kọ́ lọ́lọ́run náà, ẹ̀yin kọ́ lẹ̀ ń pín ọmọ.
Sister Morayo.
Doctor.
As your family doctor, Dr. Olanrewaju, I am advising you that you should desist from doing this abortion because mi ò ní bá yín ṣe, and that is final. Mi ò lè ṣe.
Kò sí problem.
Better. Final.
Ẹ̀yin lẹ mọ̀, tó bá wùn kẹ́ ṣe, tó bá wùn kẹ́ má ṣe. Tọ́dẹ̀ ń sọ bíi pé olóṣèlú nìyẹn, kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn lẹ́ ń campaign fún Buhari ni?
Look at her. I advise her.
Báwo ni? How are you? Kí ló wá dé tọ́rẹ́ mi ṣe bẹ́ẹ̀?
Ah, ọ̀rọ̀ wọn máa sún mi o. Mi mọ nǹkan tó lé ń bẹ̀ kán gbé kinní kúrò lára mi. Ìṣẹ́jú bẹ́ẹ̀ náà fi ń ṣe é. Wọ́n kàn tẹ̀ ń pààrọ̀ wà tí ò yẹ kán kàn pa fún mi ni. Whereas owó ni mo fẹ́ san náà. Kò dẹ̀ síjà ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń ṣàmì ni.
Kò sí problem. But ṣé wọ́n ṣì fẹ́ ṣe ṣá?
Bẹ́ẹ̀ ni sà, mo sì fẹ́ ṣe.
Ok, kì í ṣe problem. Ìgbà mélòó la fi ń ṣe kínní? Ṣé o ti jẹun?
Ah, mo ti jẹun, mo ti jẹun.
O ti jẹun. Ìgbà wo ló wá fẹ́ ṣe?
Tẹ́ bá ní yá ń sìn mo ti ready.
Léni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, kò sí problem. Wọnú mọ́tò. Wọnú mọ́tò.
Ọ̀rọ̀ ń bá ro máa ro fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ̀kọ. Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, ojú la fi ń wò. Ọ̀rọ̀ tó bá jojú lọ o, ètè la fi ń wo ọ̀rọ̀ náà. Alánúlẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, èsì akósí ni lẹ́nu. Ìfẹ́ kan, ìfẹ́ kan kò máa ṣe pín sí méjì ọgbọgba. Tẹnìkan ní, tẹnìkan ní, tẹnìkan nífẹ̀ẹ́ ṣe o, kò ṣe é pín sí méjì ọgbọgba. Kò ṣe ríra lọ́jà o, kò ṣe ríra lọ́jà o, kò ṣe ríra lọ́jà o. Ó dùn kó pọ̀ kó pẹ́ o, tọlọ́hun ní í ṣe. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Àjọ ń lọ ní.
Purchase your tracks today.
Bójò bá rọ̀ bórùn bá rọ̀.
Mo fọlọ́run bẹ̀, má bínú, má bínú, mo understand everything. But mo promise pé kò ní ever ṣẹlẹ̀ mọ́, má bínú ṣùgbọ́n.
No now, Tina, wọ́n máa ṣe bẹ́ẹ̀ náà. Aláyè ṣú ọ̀gàn. Wọ́n kàn fi máa bójú aláyè jẹ ni, kò dẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Àbí?
Ṣe sùúrù náà. Ṣé wọ́n tó yẹ kó o máa paná gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, o tún dáná ya? Be calming down, guy.
Ọ̀rẹ́ mi, tí ẹ farabalẹ̀ jàre. Múlà, Jọlá Adélélé, area sister mi ni. Ọmọ gidi ni, torí nǹkan tó ṣẹlẹ̀ mo ṣe mú wá fún ẹ. But bá mi tọ́jú ẹ o. Má ṣe bó ṣe máa ń ṣe àwọn ọmọ yẹn o. Eléyìí ò kì í ṣe ọmọ burúkú o, ọmọ dáadáa ni. Ṣé o ti gbọ́ nǹkan tí mò ń sọ?
Tina, bọ́lẹ̀ ń bẹ́ náà. Má máa kéré Múlà. Èèyàn ńlá ni Múlà. Fọkànbalẹ̀, kò lè sí issue. Kò sọ lórí ẹ̀.
Wo ọ̀rẹ́, má sọ̀rọ̀ jù ń tiẹ̀. Tina tó ń wò yìí, òdú ni kò ṣàmọ̀ fọlọ́kọ mi. Tina gan ọ̀pọ̀ àjọ wà ní wọ́n bá yẹn máa ń ṣe. Tina, ọmọ tó ń wò yìí, máa tọ́jú ẹ̀. Wọ́n pe spec mi ni. Ìyá òde ní jẹ́, wàá mọ̀ pé yes, èèyàn kan wà tó ń pè Múlà.
Ẹ pọ̀ Múlà.
Ó ti yí ẹ. So, wo eléyìí tó mú yìí, wọ́n máa mú BQ wá ń sìn pẹ̀lú wine. Ó ti yẹ. You have a nice time. So, wẹ́n ká máa chill, ká máa jáyé lọ. Gbogbo ọ̀tá ń pa ẹ̀ kò tó kọjá ń gbà o. Ẹ jáyé lọ, ẹ jáyé lọ.
Purchase your tracks today.
Ǹdọ́ tẹ̀yìn àtàntí mi jọ ń sọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ ọkùnrin, òun lẹ wá gbé ẹ̀gẹ̀gẹ̀ tó tó yẹn. Ọ̀rọ̀ ọkùnrin tó yẹ kẹ́ rárá gbé séjìká pé wọ́n fọ́n bù lásán bá kẹ́yìn èjìká kọ́ ṣubú ni. Mi ò tó rò ẹ̀yin tẹ́ fáìn tẹ́ dùn wò. Tẹ́ bá jáde lásán ọkùnrin tó máa pè yín tó bá lé 10. Ẹ̀yin lẹ máa sọ pé yìí mo fẹ́ o.
Bímpé, Bímpé, kí ló ń ṣorí ẹ̀ náà? Ṣé kí mo sáré lọ àtẹ̀ tí òun sálẹ̀ sí ló ti bẹ̀rẹ̀ rubbish? Ó ti ní kó wá bọ̀ ọ̀rẹ́ mi kó máa bá kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Hey, excuse me, ó yá, gbọ̀nà tó ń ṣe lọ, gbà báyìí.
Àǹtí mi mo sọ kan.
Jọ mi ìfẹ́ gbọ́, gbà báyìí.
Ẹ bá wọn sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ bá wọn sọ tó jẹ́ ó fine.
Kí ni tiẹ̀ pẹ̀lú fine? Wọ́n ní kó bọ́ sí tó fi ń ṣiṣẹ́ ṣọ́ọ̀gbọ́rọ̀ ni, gbà báyìí. Gbà báyìí. Idiot.
Wo ọ̀rẹ́, jọ̀ọ́ má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Wọn yóò serious rárá. Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, Ọ̀rẹ́ mi, ìṣubú ẹ̀dá kì í ṣòpin ìrìn àjò. Bí ọkọ̀ kan ò dẹ̀rin jìnrìn, ẹgbẹgbẹ̀rún à lọ. Please and please, mo fẹ́ kó take everything easy and calm. Sure.
Ọ̀rẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Bó ṣe mọ nǹkan tí Desmond ṣe fún mi, ó dùn mí gan. Ah, mo ń try àti gbé kúrò lára bọ̀, kò easy. Ṣé mo kí mo love bọ̀bọ́ yẹn gan? As in, gbogbo life mi mo fi love ẹ̀. Ah, ọmọ, ó weak mi gan. Wọ́n bọ́ ẹ̀rẹ́ tí bá mi sọ̀rọ̀. Màá try àti move on náà ni. Mi ní choice.
Mo understand, ọ̀rẹ́ mi, àmọ́ bí ẹṣin bá dá ni, a máa ń tún gùn ni. Eh? But this time around, mo fẹ́ kó lajú ẹ̀ sílẹ̀ dáadáa. Kó wo nǹkan tó máa gbé o.
Ọ̀rẹ́, ò ṣe. But òwe tó pa yẹn, àṣepọ̀ òwe lọ́dọ̀ ti tèmi o. Wípé tẹ́ṣin bá dá ni, a máa ń tún gùn ni. Mélòó mo fẹ́ tún gùn? Ẹṣin mélòó gan ló fẹ́ dá mi? Ṣó dìgbà tí n bá darúgbó ni kó máa dá mi, kó máa tún mi gùn, kó máa dá mi kí n máa tún wọn gùn? Ìgbà wo mo fẹ́ meet up? Wo, kò sí wàhálà, èmi ti made up mind mi. The best thing for me is just I should just face my work. Iṣẹ́ mi gangan ló jẹ mí lógún. Ọ̀rọ̀ ọkùnrin kò sí ní mind mi for now, kò sí nínú ayé mi for now. Let me just face my business. Ah, ẹṣin dá ni à ń tún gùn. Mélòó mo fẹ́ tún gùn?
Ó wà òkè bóyá sọ yẹn ni pé business ẹ̀ ló fẹ́ face.
Yeah.
But a mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Desmond tó ń wo yìí, Ọlọ́run lè ṣe kó padà wá báyìí because mo mọ̀ pé òun náà love ẹ̀ bó ṣe love ẹ̀.
Ọlọ́run má jẹ́. Ọlọ́run ò ní kọ̀kọ́ púpọ̀ fẹ́ mi. Kò lè padà. Ah, ó mọ nǹkan tí ọ̀bẹ ìfojú mi rí náà, ó mọ nǹkan tí mo go through now. Ah, ṣe bẹ́ẹ̀ bí ti ń ṣojú ẹ̀, ṣé mo fi nǹkan pamọ́ fún ẹ ni? Ló tó ń sọ̀rọ̀, yóò kó ti rí Desmond lẹ́yìn ìṣà, ó ti bribe ẹ̀. Ló tó wá ń sọ̀rọ̀ báyìí now, you know now, ó mọ ìyà tó fi jẹ mí now. Kò lè pa Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó mọ ẹnu ọ̀nà lé mi mọ́.
Ok, mo ti gbọ́ ẹ. Tó bá yẹ pé kò tó fẹ́ ni o ò fẹ́ Desmond mọ́ àbí?
Nǹkan tí mo fẹ́ ni mi ò fẹ́ mọ́.
But ẹ kí ló wá fẹ́ báyìí sìn? Olóòfẹ́ nǹkan látẹ̀ nǹkan.
Wọ́n mi ìfẹ́ ní tí ń jẹ́.
Má sọ fún mi, jọ̀ọ́ tó má gbé yẹn wá fún, don't tell me that. Bímpé.
Ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya.
Yeah, àwọn Jameson yẹn, no, gbogbo ẹ ti pé sí ṣọ́ọ̀bù mi.
Ẹ kọ́ra jù.
Ok.
Ẹ ǹlẹ́ ìyá wa o.
Kátọ̀ mẹ́rin. Oh, fine, ok. Mo à shop, mo à shop. Ok. Ah, ó ṣe ìyá mi, ajé á gbé ẹ.
Àmín, àṣẹ.
Ah, ó ṣe.
Àmín.
Màá máa retí. Ọ̀rọ̀ ṣe.
Ẹ kọ́ra jé.
Ó kélé kan báyìí.
Sájé ń wá.
Àdúpẹ́.
Àwa nù.
Ha. Mi ò wá tì ní ànídọ̀tí kankan lẹ̀. Ó mọ tá a máa ṣe bóyá títí weekend àti nídọ̀tí tó máa gbọ́ next week.
Ẹ ṣe tiẹ̀ wá rí fàájì lọ̀rọ̀ onílẹ̀ kíkó dé. Bẹ́ẹ̀ ṣe wà yìí láti ẹ̀ níyì lọ, mo ń fi àsìkò yìí sọ fún yín pé èmi Òkèlè tí n bá ti wá gbélẹ̀ lọ́dọ̀ yìí, mi ò ní máa gbowó ilẹ̀ lọ́wọ́ yín mọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé bí iṣẹ́ ajé ẹ ló ń ṣe?
Mo ní promotion lẹ́nu iṣẹ́ yà, I'm a promotion.
Ibi iṣẹ́ ẹ̀ wo? Ṣé bí ilẹ̀ ló ń gbé?
Ah, kò yé yín. Ah, èmi wọ́n ti upgrade àwa náà kúrò ní ibi tí a wà. Kò sí pé wọ́n upgrade wa, a upgrade ara wa gan ni. Ọlọ́run ti tún fi wá sípò tó ga ju ibi táwọn ẹ̀dá ò lérò.
O orí iṣẹ́ níbòmíì àbí? O ò gbélé yẹn mọ́?
Not that mo rí sẹ́ńbọ̀ mi, Ọlọ́run kan kẹ́ wa ju ibi tí wọ́n lérò lọ. Bí mo ṣe dúró síwájú yìí láì jẹ́ pé mo gbéraga nínú ọlá Ọlọ́run, nínú ọlá àwọn èèyàn tọ́lọ́run kà mí mọ́ àwọn tó jẹ́ pé ah, àṣé ara àwọn bílọ́níà ni màá wà ní ayé yìí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti gbé kíní truck tá a máa fi ń kólẹ̀, àwọn wẹ́dà wọ́n ṣẹ̀ bá mi ṣe méjì ní orúkọ mi.
Sórí wa àtàwàdà ẹ.
Wọ́n kún lọ́dà tó jẹ́ pé mi ni mo ní. Mo ní ká bá mi kọ Òkèlè push, Òkèlè PSP pusher, òun ni wọ́n kọ sí Òkèlè wa.
Ọlọ́run ṣàánú ẹ̀ wá.
Ẹ ṣe ń gan ma.
Ǹlẹ́ o. Ó kọrúkọ sí.
Ẹ pẹ̀lú a máa kọ Òkèlè wa sí.
Àti Òkèlè two.
Ẹ ṣeun gan ma.
Ẹ ò wá ní wà mọ́.
Ẹ mo máa gba àwọn èèyàn síbẹ̀. So at least Máa jókòó as a owner, as a youngest billionaire.
Kí ni wàá máa ṣe?
So every day wọ́n á máa deliver 1.5 fún mi.
At least méjèèjì bíi 3,000 per day. Ẹ̀rí kó lọ fà. Yeah, I'm among of the billionaire. Ẹ ṣeun gan.
Lórí 3,000 per day.
Yeah, ó ní iye tó jẹ́. Màmá fáwọn náà lówó. Ẹ but ìyẹn gangan kọ́ ni mo wá rí yín fún mà. Ẹ mo ṣe fẹ́ lọ bí tí mo wá rí yín fún ni. Torí pé mo rí pé èèyàn gidi ni yín. Mo wá wò pé bí mo ṣe wà látijọ́, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí mi o. Ọlọ́run wá lè ṣe irú oore báyìí kẹ́ mọ̀ jẹ́ mbẹ́.
Orí wo tún nìyẹn?
Ẹ gbọ́dọ̀ jẹ́ mbẹ́. Bẹ́ẹ̀ sì wà, ẹ máa try láti fún mi ní Jọládé. So mo ti ń bá a sọ̀rọ̀ àfẹ́ra àfẹ́ra, ó wá ní mo láti rí mọ́mì, but mo rò pé tí mọ́mì kéré. Ẹ irú bí mo ṣe bá a sọ̀rọ̀ yẹn, ẹ má gọ̀ o. Irú 3,000 tó máa máa wọlé fún mi everyday yẹn, ẹ̀yin náà máa ṣe ₦700 sí yín, a máa lọ sápò yín ní. Ó ní mo ní kí n sọ fún yín. So bó ṣe ní kí n sọ fún yín, mo ní à ti di àná nìyẹn pé ó ní mo try láti.
Òkèlè, wàhálà ò gẹ̀ẹ́tì ààrẹ sórí àwọn àpárá, àwọn àwàdà kan wà tó máa ń ṣe. Ńgbà Ọlọ́run ló ní kó má jẹ́ pé mo wà nídìí ata, pé mo ń jẹ ata lọ tó lóore jẹ́ kàtá sapáyàn lórí.
Mi ìsáwádà, I'm serious. Mo serious. Mo fẹ́ fẹ́ ni ní Sùlọ́kà, ní Sùlọ́kà.
Ta ni?
Ẹ Jọládé. Even though mo ti sọ fún gbogbo àwọn akólẹ̀ ẹgbẹ́ wa, a ní aṣọ tá a fẹ́ mú tá a máa wá lọ́jọ́ yẹn.
Jọládé wo?
Ọmọ yín mà. Èmi náà ni mo dùn, àǹkárá ni mo wọ̀. Mo dẹ̀ wọ Gucci àti Versace papọ̀.
Ó dẹ̀ sọ wípé wọ́n ti pààrọ̀ ẹ kó tó wá bá mi ṣọ́ọ̀bù.
No, game changer. Èmi ni. History.
Wọ́n ti pààrọ̀ ẹ. Tí wọ́n bá pààrọ̀ ẹ nípa tara, wọ́n ti pààrọ̀ ẹ nípa tọpọlọ. Tí wọ́n bá pààrọ̀ ọpọlọ ẹ kán kó tayán àbí tèkúté sí i. Irú àwàdà wèrè, àwàdà dáadáa wo ló wá ń bá mi ṣe?
Ẹ gbà mí, mi ìsáwádà. Mo fẹ́ fẹ́ Jọládé lóòótọ́ ni o.
Jọládé wo ló fẹ́ fẹ́?
Ọmọ tọ̀dọ̀ yín.
Àbó ò lálàáfíà rárá ni Jọládé tèmi. Ṣé ó rẹ̀ ẹ́ dọ́pọlọ ni? Àbí kò fẹ́ dáa fún àtàwọn ẹbí ẹ tẹ́lẹ̀ ń bọ̀ wá mọ ẹ fẹ́ wá mọ èmi gẹ́gẹ́ bí àná? Àbí kò mo rò pé nǹkan kọlu ọpọlọ wa àti Jọládé. Irọ́, ó ti yé mi. Àsìkò tó ń bá Jọládé sọ̀rọ̀, ó ti háì. Ó wá ju àwàdà wèrè sí i, òun náà bá ó wá tí ẹ̀ kó wọn á yọ pé òun ti gbọ́ lọ bá mọ́ mi.
Kó ṣe pé mo wà ní àì ìgbà tí mo fi bá a sọ yẹn, mi ibi seven bottle ni mo wà ńgbà yẹn. So mo dẹ̀ wà ní low level. Bó dẹ̀ ṣe sọ tó ní kí wọ́n bá yín. Ẹ má mind, ẹ lè máa wò pé bóyá mo ti má rí tẹ́lẹ̀, mo mọ̀ ìyàwó tọ́jú.
Jọ jẹ́ ń bí ẹ léèrè. Owó gbogbo ìlú yìí, Òkèlè, ò rí ìyàwó tó befit status tiẹ̀, ó wá jí ọmọ tèmi, odidi ọmọ medical doctor sí ìwọ.
Kò ní mí.
Òkèlè, ìwọ akólẹ̀, kí ni òní mí nì? Àbí kò fẹ́ dáa fún ẹ ni? Ẹ dúró, irú àwàdà àpárá orí burúkú wo ló wá bá mi ṣe lọ́sàn-án?
Ẹ kan lọ́mọ Medical doctor, ṣebí doctor ní ṣé kí n lọ fọmọ ìyá alágbo ni? The same doctor, ìyá alágbo àti medical doctor, you are the same.
Ṣé ò gbádùn ni?
Ṣé mi gbádùn ni? Mo gbádùn wọn.
Ó gbádùn o. Òkèlè, kó òun àjì ṣọ́ọ̀bù mi.
Mo ti níyàwó méjì tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ní àrò mẹ́ta òun dọ̀bẹ̀ nù. Mo á wò pé kí n fún un ṣe kejì àrò àti ìkẹta kọ́bẹ̀ má lè dànù. Kí lẹ fẹ́? Kí lẹ wọ́n?
Òkèlè, wa máa lọ.
Ṣé kò sọ́nà bẹ́ẹ̀ ni? Ìyá wa, hello.
Ó ṣe dúró, ò bá dúró kó jẹ́ kí n forí ẹ̀, kò ní dáa fún pọ̀ rí ẹ àti wọ́n àtàwọn tẹ́jọ́ gbọ́ burúkú, èrò burúkú tẹ̀ ń rò sí mi yẹn. Wò ó, Òkèlè, má gbà wájú ṣọ́ọ̀bù mi kọjá mọ́ o, kí gbọ́rọ̀ má bàa gbé ẹ.
Mr. Zion on the beat.
Ọ̀rẹ́ mi, ó ṣáà rí gbogbo ẹ̀ náà bó ṣe ń lọ. Ọlọ́run ṣàṣàánú wa ni, kò easy. Bímpé, Bímpé, láti àárọ̀, kí ló tó fi pẹ́ ná?
Àǹtí mi, tẹ́ bá rí traffic lójú ẹlẹ́gbàá, tẹ́ bá rí ibi tó gùn dé, àtẹ̀yìn ni mo ti ń wò pé, ah, ṣé traffic lélẹ̀ àbí nǹkan mi? Mo bá bọ́lẹ̀ ò pé kí n lọ wo kan tó ṣẹlẹ̀.
Ẹni kí ló ṣẹlẹ̀ bí mi?
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, káàkà ni. Tẹ́ bá rí ó tó. Tẹ́ bá rí tó yẹ tóbi. Tó yẹ fẹ́ jábọ̀ rẹ̀ láti orí bíríjì. Àwọn àgbèrò yẹn. Ọlọ́run ló ní kọ́níṣan lápá. Tó yẹ dùnmú rè. Kí mo fi ń bọ̀ báyìí?
Bímpé.
Ẹ́ orí olórí rè.
Bímpé, Bímpé. Àdúgbò kì í ṣe ìwọ ni. Wọ́n dì í mú báyìí. Wọ́n sì dì í mú síbẹ̀ ló fi ń bọ̀ báyìí. Ìgbà tó wọ́n kúrò ńbẹ̀, Bímpé, wo ló tún gbà lọ?
Bẹ́gà. Èyí tí mo rí yẹn kéré. Tí bẹ́gà yẹn ó lágbára. Bó bá rérò, èrò rẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Mo bá yọjú pé kí ló ṣẹlẹ̀? Àwọn Haúsá ṣe lọ protest. Tọ́nà àwọn fẹ́ gba Yorùbá Nation.
Oh, really?
Yorùbá Nation Haúsá. Haúsá.
Ọ̀rẹ́ mi, ó mọ bí pé ni, ó múlẹ̀ fún ẹ ni.
Ó múlẹ̀ fún ẹ.
Ìwọ, ìwọ.
Ẹ wo fóònù tí ẹ jẹ́ ń fún wọn yẹn.
Ok, kí ni kí wò lórí?
Ṣé o ti wá gba ìgbà tí kó wọ fóònù kó fi kí ni wọ́n? Kó fi kí ni wọ́n? Ìkó ṣe é mi pé bóyá bá ṣe ni always. Mo lè wọ́n ọmọ ìlàrọ̀, tètè dé o, mo fẹ́ jáde.
Báwo ló ṣe ń kó pẹ̀lú bébí?
Ó tiẹ̀ ti sú mi, I don't understand again. Eh?
Ó kàn ṣáà ń jùlẹ̀.
Ṣáà dúró sínú ṣọ́ọ̀bù fún mi. Dúró síbẹ̀ fún mi, wọ́n jáde, mò ń bọ̀ sí fẹ́ sí ọ̀rẹ́ mi. Kí ni gbogbo nonsense yẹn ná? Ó ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú jàre, já lọ. Onírò àṣẹ̀bí gidi sí, onírànù.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, àbúrò ẹ̀ ò parọ́, ó múlẹ̀ ni.
Ó mú ìwọ náà ti mọ̀ pé kò. Wo bá mi kí ọmọ mi tó bá délé o.
Purchase your tracks today.
Ee. Ah.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kúlé.
Ìgbà wo lẹ́yìn di VIO àbí last man tó jẹ́ pé tí ẹ bẹ̀rẹ̀ sí dá mọ́tò dúró? Kí ni ìtumọ̀ pẹ́ dúró sẹ́nu ọ̀nà? Ẹ jọ̀ọ́, ẹ kúrò sẹ́nu ọ̀nà, ẹ jẹ́ kí mi kọjá.
Kí ni ìtumọ̀? Kí níbo?
Ó lọ ibi kọ́kọ́ kó dúró síbẹ̀ yẹn.
Níbo síbo? Ìyàwó dókítà ṣe kúrò yín báyìí ni. Ẹjú ẹ lọ fi wá sùn wá ń bí báyìí. Kí ló dé? Kí ló ṣe ẹ ganan? Kí ni problem ẹ?
Ẹ sani mo jóògùn lọ síbítù àwọn ni.
Ah ah, ó tún ní ọmọ dókítà pé òun disturb ẹ kiri àdúgbò. Ṣáwọn méjì àti ìtò ẹ? No, ṣàlàyé ṣáà tí ìtò ẹ. Kí ló tún fẹ́ ìwọ ọmọkùnrin yìí?
Ó ti yé mi. Téèyàn bá ṣòwò, ṣé kò yẹ kó jèrè? Ẹ ìyàwó dókítà, wọ́n máa tírìtì mi, wọ́n máa gbowó, àbí mi ń sanwó fún wọn?
Ẹ
Níbo ni kémi ti jèrè owó tèmi náà sí fún wọn?
ẹ
Ṣé ìyàwó dókítà kankan ni mo bá sọ̀rọ̀? Ṣé bọ́mọ wọn ni? Ṣé kí wọ́n ti yín sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ bá mi náwó fún ni?
ah, ìyáálé mi.
Jọ̀ọ́ má bínú, sọ fi ṣí ẹ ní. O ò mójú, o ò mọ́ra bí oníkìíní la ṣọ́ fi ṣí ẹ ní. Kí ló tún fẹ́ kó lọ ṣe tí ò fẹ́ fún ẹ? O ti fẹ́ Fanta, o ti fẹ́ Coke, síbẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn. Ojú kòkòrò tó wà lójú ẹ̀ náà ló bá kiri.
Orìndìn orìndìn. Ẹ ó ní mo fẹ́ kóòkì, mo fẹ́ Fanta. Ṣé Fanta wà o, kóòkì wà o, níbo ni kí fi 7 Up sí? Ṣé mọ́ọ̀tì ò sí mbẹ̀? Kò sí trọ́fì?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ṣé mi ní mú nǹkan mi? Àbí tí mo bá lọ patí tó jẹ́ pé kò sí Fanta àti Coke, kí wọ́n sọ fún wọn pé I'm not drinking?
Can you imagine?
Kí ló ń ṣe yín báyìí náà?
Àgbákò.
Ok, nǹkan tẹ̀ ń ṣe láti sọ ń sìn pé ẹ fẹ́ gbẹ́ lómi wá sínú ilé ìwà bá mi. Ẹ kò lè mí, kò tiẹ̀ lè work, kò lè work, èmi ò gbà o. Tí ìyáálé mi bá máa gbà, èmi mi ò gbà, mi ò gbà o. Cause kìíní tí mò ń wo yìí, ó ah ah
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Irọ́, ó lè sọ di bú mike kó máa gbé kiri.
ẹ̀ ok, kò sí wàhálà.
Ẹ kó sọ pé ó ti wọ ṣọ́ọ̀tì.
O mò ń sọ fún èyí.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ mi lè máa jẹba kí n máa jẹyán kẹ́ ẹ ní kí n má yàdí ráìsì náà. Só ti yé yín? Ẹ kó lọ́nà fún mi, ẹ jẹ́ kí n kọjá. Mo ti ẹ̀rọ pọ̀rọ̀ gidi kan náà fẹ́ sọ ni.
Ìyáálé mi.
Àsìgbè ọmọ
Mi ò lè má jẹba sáyìí lódò mọ́,
Túndé Túndé máa jẹ́ kó ọmọkùnrin ni.
farabalẹ̀, kí ló tó pariwo yóò?
kí n má jẹ́ sẹ́mo kí orí yóò pé.
Sọ́kọ́ bá kù.
Ní action,
Àgbákò ọmọ tí o bá ti fẹ́ gbé ojú àpò ọmọ ẹ̀ ọmọ fẹ́ o, tí o bá ti fẹ́ rí ẹ̀ àfẹsẹ̀jẹ́ ayé ẹ̀ tí mi ò wò ló fa wàhálà báyìí o.
Pẹ̀lẹ́ ògògó aláksàn ọ̀ àkàn pọ̀ bí ògògó.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n.
Purchase your tracks today.
Èdìdí ni òye à.
Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́. I love you so much. But your parents, tá bá dé ibà yìí, wọ́n á fojú ọmọ ta wò wá. Bẹ́ẹ̀ nípa kì í ṣèyàn.
But mo ti sọ fún ẹ severally pé kó má wà mí wálé mọ́. Tó bá fẹ́ rí mi, lọ sọ́dọ̀ Tina, wá bá mi bẹ̀.
No, I stop. Ọ̀dọ̀ Tina báwo? Tina tó jẹ́ pé tá a bá débẹ̀ ń sìn, oríṣiríṣi guys la máa pàdé. You understand?
Ọ̀rẹ́ tí ìwọ ti bá wọ̀ ọ́ rí wo, tó bá lóyún, tó lóyún fún mi sìn, I'm capable.
Really?
I will take care of you and the baby.
Ẹ̀ẹ́n? Kí ni ìtumọ̀ yẹn?
Debbie, ìjọba ò lè ṣe mọ̀ pé wọ́n ń bẹ̀.
Debbie.
Gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ bọ̀, ọ̀rọ̀ oyún yẹn, kí ni ìtumọ̀?
Níbo tí ekun máa lọlé? Ojú tí mo di tó là, ó yá, léyá.
Ẹ jọ̀ọ́, mo tiẹ̀ ní question kan láti bi yín.
Ẹ béèrè tó bá necessary láti gbọ́.
Ṣé ẹ nírun wọn lé ni gẹ́gẹ́ bí àbúrò? Ẹ̀yin náà ẹ wo irun àgbọ̀n yín, ẹ wo irun tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wá fẹ́ ba sister mi láyé jẹ́. Ìyẹn ò possible. Ẹ wo, ọmọ dókítà lẹ́ ń bá sọ̀rọ̀ yìí o. Ààyò, ebi ò dẹ̀ pa wá. Ẹ jẹ́
Hey, hey, tó bá wọn bẹ gbé gbàjú fún ẹ, are you okay?
Tẹ́ bá gbé ọwọ́ yẹn sókè, kò ní wálẹ̀ mọ́.
Orí ni, orí ni, orí ni o, orí ni.
Bẹ́ẹ̀ni, mi lọ́wọ́ mi Steve sẹ́. Bọ̀dé, má worry, máa wá tiẹ̀ kan.
Gbala kore kò mí o à, ee, aya bí ìyá mi. Final whistle popopo, final whistle popopo, final whistle popopo, final whistle.
Tina, Ronke, reason tí mo ṣe pè yín méjèèjì kì í ṣe tìjà o, kò dẹ̀ tún kí n ṣe ti ọ̀rẹ́. Mo wá depend lé ìhà tó bá kọ sí yín. Tina, how old are you now?
I'm 31, ma.
Ronke, ọmọ ọdún mélòó ní ẹ̀sìn?
32, ma.
Good. Jọládé mi, ẹ mọ age ẹ, right?
Yes, ma.
How old ni Jọládé?
26, ma.
Orí ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta bàjẹ́. Jọládé ò tí 25 débi 26. She is just 23. Tó bá jẹ́ wípé ó fi kún age ẹ̀ fún yín.
23. Okay, ma.
Tó bá fi kún age ẹ̀ fún yín, ló fi kún fún yín. Ọmọ mi ò 26, ó kù dẹ̀ 25. Now, ẹ̀yin méjèèjì lẹ ju Jọládé lọ. Irú ẹ̀kọ́ wo lẹ ń kọ́ ọmọ mi? Irú ẹ̀kọ́ wo lẹ ń kọ́ ọmọ mi?
Sorry, ma.
Moreover, ṣé ẹ rí ẹgbẹ́ yín láti bá ṣe ọ̀rẹ́ ló fi jẹ́ Jọládé?
Mummy.
Yes.
Ẹ má bínú, ma. Firstly, dandan kọ́ ni kí èmi àti Jọládé jẹ́ age mate kí n tó lè bá ṣọ̀rẹ́, ma.
That means I'm stupid.
No, I'm so sorry to say that, ma. Mi lè sọ pé stupid.
Okay.
Then secondly, ẹ mọ mummy mi dáadáa. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ burúkú. Ọmọ tí wọ́n kọ́ nílé tó dẹ̀ dúró gbẹ̀kọ́ ni mí. Mi ò lè máa kọ́ Jọládé ní ìwà dáadáa.
Okay. Tina.
Yes, ma.
Very good. Hello, darling. Yeah. Àwọn méjì wà wájú mi báyìí. I definitely máa fi hàn. Okay, máa get that sẹ́. Tina, Tina, Tina. Ó ní mo mọ àwọn parents ẹ dáadáa.
Yes, ma.
O kọ́ Jọládé ní kọ̀kọ̀kọ̀. Torí pé mo mọ àwọn parents ẹ dáadáa, mi ì dẹ̀ fẹ́ kọ́ kọ́ ẹ lọ́mọ. Bàbá Jọládé ló pè yìí o. Ẹ rí pé call wọlé. Mo fẹ́ fi àwọn nǹkan kan hàn ẹ́. Bóyá màá lè reset ọpọlọ ẹ pẹ̀lú rọ̀wèrè tó jókòó síbí tẹnu ẹ ń yọ̀ láti pa fún mi. Wo fídíò yìí àti pictures yìí. Ṣe sùúrù o. Ṣe sùúrù o. Man yìí àti the first one. The first one yìí, Dr. Akínkúnmi nìyẹn. Colleague ọkọ mi. Wọ́n lọ fún meeting ní hotel níwá tí ẹ jáde láti inú room. Bàbá Jọládé ló record ẹ o. Eléyìí, the other one yìí, wọ́n pè ní bàbá ẹ̀lẹ̀. Ṣe bó lẹ́ owó mask ń bẹ́ àbí ló ṣe rí pé wọ́n ló wà níbẹ̀? Torí ẹnu ẹ ń rẹ́ pẹ́pẹ́ sí bí ìpàkúté onídẹ. Ó sọ pé ọmọ gidi ni ẹ́. Mo mọ̀ ọ́ parents ẹ.
Look, I'm giving you the last warning, Ronke àti Tina. Tí ẹ bá dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, n máa forward àwọn kiri yìí sí màmá àti bàbá ẹ o. And I wouldn't care tó bá wọn kọ́kọ́ ẹ ní ọmọ. Mo hold on to this information torí pé mi fẹ́ kó sọ pé wọ́n ìyá kan ní tiẹ̀ ti bàjẹ́. Ó ń ṣe runs. Ah, Tina, kí ni ìtumọ̀ owó ló sún ẹ dé? Àwọn ẹgbẹ́ bàbá bàbá ẹ, àwọn ẹgbẹ́ bàbá ẹ.
Èmi ò ṣe wọ́n sí tèmi, mọ̀ pé èmi dá yàtọ̀.
Ẹ́ Rónkẹ́, ó ṣe kí ni?
Ṣé mo ṣe?
Àjọ ń ṣe níjọ, kí ló ń ṣe lè?
Ẹ ṣe, ẹ má bàyé ọmọ mi jẹ́ o. Ẹni ọjọ́ ìbí ọlọ́sẹ̀ kan, ọlá òkú grandma great grandma ọ̀rẹ́ wa kan, ọjọ́ 4 bachelor eve ọ̀rẹ́ mi kan tó fẹ́ marry, it is enough. Ẹ má jẹ́ kí ọkọ mi kó kọ̀ mí ní ìyàwó nítorí àwọn ọmọ o. Ẹ lọ dẹ̀yìn lẹ́yìn Jọládé, ẹ má bá Jọládé rìn mọ́. Ṣẹ́rí lẹ́yìn wọ́n ní tí mo fún yín, màá wá bọ́ra sí ìhòòhò ní aago 1 òru, màá wá kọjú sígun mẹ́rẹ̀ẹ̀rin àríwá, ìlà oòrùn, gúúsù àti ìwọ̀ oòrùn, màá wá fi yín ré. Ìwọ́n tí ẹ máa wá sí ilé yín náà máa wúro ẹjọ́ ẹ̀ torí ẹ mọ́mí òṣìwò ló fẹ́ pè ìwájọ́ wà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. Mo wọ̀ pé ẹjọ́ ń ṣe runs ni, who knows bóyá ẹ ti ń ta ọmọ mi náà. Ẹ jọ ibi tẹ́ bá mi bá ayé ẹ̀ dé, ó ti tó.
Final whistle kókókó.
But kí
Final whistle Final whistle kókókó.
ẹ tí lọ. Ẹ ṣì dókun. Ẹ kò ṣì nílé. Àwọn wá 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 Tina wá gbá kọ́kọ́ mọ́tò, gbá kọ́kọ́ mọ́tò, kọ́ṣíkọ́ náà mi. Aṣẹ́wó ẹ̀wọ̀ nínà bíi Brother Chef Amos. Idiot ẹnu ẹ̀rẹ́ pépé wò ó tẹ̀.
Ẹnì kejì mi ní. Final whistle popopo. Final whistle popopo. Final whistle popopo. Final whistle
Èní lọ́jọ́ bàbá ojó. Bàbá ìjó.
Ṣé ẹ watch? Ẹ watch mi àbí?
Desmond. Bàbá ó tún wine.
Èní mo represent gan.
Ẹ o represent pa pa.
Ọ̀rẹ́ mi tẹ.
Ọmọ, I was man, man guy, I'm so proud of you. I'm so proud of you. Ah, olóògbé.
Mo trust ìyàwó mi.
Sọ fún bèrè lọ́wọ́ ẹ pé bolo wà, bèrè lọ́wọ́ ẹ pé bolo wà.
Babe, you're calling my wife babe níṣojú mi tí mo wà ń bì. Which your friend? Mo ti mo ma ti marry. Má gbà ah, ó dẹ̀ fẹ́ gbà yọ̀ mi mọ́ lọ́wọ́ mi. Ẹ lọ ìyá honey. Mo wà ń bí o.
Ọkọ ẹ ló sọ̀rọ̀ yẹn, ọkọ ẹ nìyẹn. So where are you, Bolo wa?
Where is she?
Ẹ ti délé so fast.
Ah, you see, your woman don reach house now. You see, you never reach.
Ọwọ́ náà ti ń bọ̀, á ti ń bọ̀.
Sọ fún pé traffic ni, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Ọkọ ẹ ní traffic rẹ̀.
Èwo wá níbẹ̀ ni kó parọ́ ọkọ ẹ ní.
Má dá lóhùn.
We are coming down.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Akin má parọ́, ó rẹ̀ mí.
Ọmọ, all right, ọkọ ìyàwó for today.
Congratulations. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ìfẹ́ mi.
Ṣé.
Ìyàwó ìyàwó.
Congrats.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, mo really dúpẹ́ gan lọ́wọ́ yín.
Thank you.
Mi ò tiẹ̀ believe pé èní ilé yẹ wá tó tó báyìí.
On God.
Ah, I can thank you so much.
Bí o ṣe lè yẹ wá.
Ṣé rí nǹkan rere báyìí la máa bára wa ṣe. Ẹ ṣé gan ni, mo appreciate.
Ẹ wá, ẹ wá, ẹ jẹ́ àti ẹ̀ lọ náà, ẹ jẹ́ à lọ. You know what, at this point in time, wọ́n ti ń sọ fún wa pé ilé yá ni, ẹ jẹ́ à máa lọ.
Èmi tẹ̀ ń rò pé bóyá kó dúró jẹun àbí kọ́ máa lọ.
Wo bíbí kọ́ máa jẹun, wọ́n máa waste
Kọ́ máa lọ, kọ́ máa lọ.
Wọ́n ní títọ́ wọn ìyàwó bá ti mójú ara tán.
Ara rẹ̀
máa ń lé báyìí. Àwọn èrò wa ti sìn débi tẹ́rù ti ní báyìí. Jẹ́ káwa máa lọ.
Ó tọ́ ni o, ká lè fọ́kọ àti ìyàwó kan lè gbádùn ara wọn.
Ẹ wo, thank you so much. Thank you so much.
Hey, Akin, o máa drop mi sótẹ́, ọmọ kò tẹ́ kan náà lájọ máa sùn. Mo dẹ̀ tún fẹ́ rí ọ̀rẹ́ mi.
That's not a problem. I'll be your driver. I mean, driver or the, you know what I mean.
Ẹ tẹ́ bá ti dé hotel, make sure pé ẹ pè mí o.
Of course.
Yes.
Okay, mo gbọ́, hello. Yeah, ah, ó ṣé o. Excuse you. Ta ló máa kú? Ta ló máa kú?
Ọ̀tá ẹ̀ ló máa kú. Ta ló wọ́n bá sọ̀rọ̀? Hello? Mi ò mọ, mi ò mọ onítọ̀hún, bóyá wrong number ló dẹ̀ sọ fún mi pé mo máa kú.
Bọ̀bọ̀, ẹ wo, ẹ wo, ẹ̀yin guys, kò sí anybody tó máa kú ní gbogbo wa. Ẹ wo, tí èèyàn bá ti ń ṣe nǹkan rí báyìí, kò sí kí ẹ má rí àwọn olórí burúkú bí ẹni tó ń pè kí ẹ bá rí hidden number ló fi ń pè, so definitely òmìnir tó jẹ́. You know what? I'll hold on to your phone till tomorrow morning so that you can be calm, okay?
No problem.
Èyí lọ́jọ́ ayẹ. Babes, help me take care of her. We'll talk, we'll talk, we'll talk.
So sorry. Ọlọ́run máa ṣọ́ ni tó bá ti dé hotel, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, ṣe ti gbọ́.
Jọ́ tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ kó fi àná.
Ọlọ́run tẹ̀ ń jẹ́ ká rí nǹkan tí ò dá lágbára Ọlọ́run. Sorry, baby.
Bàbá káàmù.
Ó yá, jẹ́ ká rí.
Yeah, ó ṣe Akin, ó ṣe, ó ṣe, mo ti
All right, Akin, thank you. Bye.
Talẹ̀ wedding.
Ah, ojúlẹ̀.
Wọ́n ní kò fún mi
You know, we need to go to the room here. We need láti shower. Baby, má worry, má fún ẹ ní 360 on the wardrobe.
360, 360 pẹ̀lú Yeah!
Yeah, let's go, baby.
Èmi náà ní jẹ́.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò.
Hello? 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 Ha. Ó já mi dànù. Bọ̀bọ́ yìí ò mọ̀ mí. Kò mọ̀, máa fi irú èèyàn tí mo jẹ́, máa fi wọn lẹ́nìí.
Your tracks today.
Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye, fẹ́ni tó bá fi fún.
Mr. Zion.
Orí ni, orí ni, orí ni o. Orí ni, orí ni o.
Ó yá, kí ni? What? Ohun gbogbo ẹlẹ́ láì ṣe tòlótòló, what's that?
Babe, stop.
Stop what?
Okay, ṣé mo pé ó sọ fún mi pé tó bá ti dalẹ́ ọjọ́ wedding, òun ló máa sign document yìí. Yeah, and mi ò fẹ́ kó gbàgbé pé promise is a debt.
Eh, ṣebí èmi ni debtor. Ìwọ dẹ̀ ni mo promise. Ìyàwó mi ni ẹ́. So why are we in a hurry? A jọ wà now. We just got married. So
Eh, babe, mo kò fẹ́ kó mọ̀ pé, you know, I want you to fulfill that vow. Pé alẹ́ ọjọ́ wedding kankan ló sign document yẹn. Yes, now.
Ah. Ah, jẹ́ kí n fulfill ẹ̀, biro dà. Pen, torí Ọlọ́run, biro dà, biro dà, bá ń kó gbogbo biro wá. Ó ń dà. Oh. Ah.
That's why I love my husband.
Ah, ní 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 ní. Gbogbo orí mi máa ń wọ factory reset. Ah, ló bá tán gbogbo ẹ̀ ní mo máa. No, no, má gbọ́wọ́ lọ síbẹ̀. Má jẹ́ kí n lọ sign rubbish, kí signature mi kó lè clear. Ah, ah, mo dáràn. Ah, mo fẹ́ yàwó o. Àmì má. Ah.
Babe, now.
Tó gbọ́wọ́ síbẹ̀ díẹ̀ díẹ̀. Jẹ́ kí n ní motivation. This property now belongs to my darling wife. Yeah, on my behalf. For safety, what is yours is ours, and what is mine is no longer mine.
Chai, yes. Mwah, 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 mwah. Thank you, darling.
Yeah.
Oh, I love you, baby.
Desmond, I love you.
I love you too.
Wàhálà, I love you.
Okay, you know what?
Ah, tell me.
You know what?
What?
I want to give you a very cold juice. Lẹ́yìn ẹ̀, mo wá lọ sínú bathroom.
Bathroom.
Yes.
Bathroom.
Yes, baby.
Àgbàlagbà méjì nínú bathroom.
I want to give you from the back.
Ah, biro kò ní dáa fún ẹ. Wọ́n ti sọ pé from.
Your tracks today.
Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye, fẹ́ni tó bá.
Ok, níbo ni mo ti lẹ́bi ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí? Wá ṣe kúrò ní wedding, mo ní bóyá jẹ́ ká jọ máa lọ sọ́dọ̀ Desmond. Kí ọkọ àti ìyàwó kan tiẹ̀ délé náà, from there a máa padà bọ̀ ní hotel. Ó ní dandan dandan, ó ti rẹ̀ ọ́, ó ní mood swing nǹkan kan. Mo dẹ̀ sọ fún ẹ, tó bá padà sí hotel, ìwọ nìkan ló máa dá wà. Ṣé kò ní wà bored fún ẹ? Ó ní pé ó ní wà boring. Come on. Ah, níbo ni mo ti lẹ́bi báyìí sí?
Baby, see, a kì í ṣọ̀rọ̀ èrò káyọ̀. Tó bá yá, everybody á lọlé wọn. Bọ́ mi ò wá mọ títí ẹ tó fẹ́ ṣe ìkẹta wọn bẹ́ẹ̀ o.
Mo fi mí lẹ̀ síbi látẹ̀kùn.
Florence, owó ètò ọ̀pá yẹn kò work inú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kò work rárá náà. Ṣé Desmond lè ro ni? Àbí ìyàwó ẹ̀ lè ro? Come on, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé o mọ relationship tó wà láàrin mi àti Desmond. Ní pé ọ̀rẹ́ àti kékeré lèmi àti ẹ̀. Yes now, ó yẹ kí n ṣojúṣe mi. Couple with the fact that Níní látà ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé bí ìpàṣẹ mi ló ṣe mọ̀? I mean, what is supposed to be my role as the best man? Ó yẹ kí n wà round fún ni now, kí n make sure pé okay, ọkọ àti ìyàwó wọn débi tó ń lọ safely, káwá dẹ̀ máa padà bọ̀.
So wọ́n fẹ́ ṣèkẹta wọn àbí? Baby, me don't like it. Me like it. Kí tún ló ṣẹlẹ̀? Ta ló ní fóònù?
Fóònù kejì Desmond ni. Èmi náà mo gbà ọ́ lọ́wọ́ yìí pé okay, kò need láti máa attend sí gbogbo calls kí n máa attend sí, and this very number calling now. Ah, máa ní láti mú fóònù lọ fún. Àti Amẹ́ríkà Àti US lẹ́ni yìí ti ń pè, ó dẹ̀ lóun fẹ́ bá a sọ̀rọ̀.
Are you joking?
You know what? Let me quickly go. I will join you back in a jiffy.
Kí ló tó ń ṣe báyìí náà?
I will join you. Yes, I love.
I swear to God, tó bá pẹ́ mo ò ní bá mi.
Mo ò ní pẹ́.
Ọlọ́run, tó bá pẹ́ ò ní bá mi bí I will check out. Kí ni ogun rubbish yìí náà?
Purchase your tracks today.
Dúró náà, Akin, èwo wà ní gbogbo complain tó ń complain pé phone kan ring? Ṣebí wọn ló sọ pé o fẹ́ ṣe PA, o fẹ́ máa bá mi receive call, bá ẹ máa receive call. Mo tí mo ń gbádùn ìyàwó mi. Irọ́ o, ó mú bọ̀, o ti wà ń tòsí. Irọ́ o, sọ fún mi ní. Ah, o ti fẹ́ dọ́dọ̀ mi. Are you serious? Okay, kò burú, mò ń bọ̀, mò ń bọ̀ kí n wá sílẹ̀kùn fún ẹ. Alright. Ah, ó sọ pé òun ti débí.
Babe,
Eh?
Try láti mu juice.
No, má jẹ́ kí n mu juice. O mọ́rú iṣẹ́ tó wà nílẹ̀ ni. Láti ṣe wedding tán, irú iṣẹ́ tó wà nílẹ̀, juice ò lè.
Nǹkan, you know say it's very chill.
Mi ì fẹ́ chilled, whiskey ló lè ṣe. Whiskey ló lè ṣe. O mọ́rú iṣẹ́ tó wà nílẹ̀ ni. Gbogbo iṣẹ́ ilé, wàá máa wo juice kí n tó dùn mo ti. Irọ́, má jẹ́ stop, jẹ́ lọ mu whiskey. Torí gbogbo iṣẹ́ tó wà nílẹ̀, juice ò lè ṣe.
Are you sure?
Mo sure. Aláì, mo sure, mo tún sure, mo ń bọ̀, mo ń bọ̀.
Má pẹ́ o.
Mi ò dá, àbí kí n kúkú padà, má jẹ́ lọ mọ́. Má jẹ́ lọ mọ́, irọ́ ni akíwá.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò
Má jẹ́ kọ́, mo ń bọ̀, díẹ̀ díẹ̀ mú whisky, mo ń bọ̀ wá báyìí.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Desmond, tó bá máa sọ̀rọ̀ àwọn àjìyàn, ó fi mí sílẹ̀, ó lọ fẹ́ lòmíì. Ah! Èyí máa lágbára, ayé máa ní ká o.
Mọ́ráyọ̀, láti ibo síbo, báwo ló ṣe débi? Kí ló ń ṣe lé mi? Ẹ́ báwo ló. Hey, Mọ́ráyọ̀.
Jókòó jókòó.
Mọ́ráyọ̀ darling, hey, hey, mi ò, kí ló ń fìbọn ṣe? Ẹ́ Ẹ́ má.
Desmond. Ìwọ. Ìwọ.
Kí ni mo ṣe?
Ládùúrò wo nǹkan tí mo ti ṣe fún ẹ.
Èmi náà mọ̀. Ah, Mọ́ráyọ̀, o sọ fún mi pé òun bọ̀ ń bí náà.
Má bínú. Mo Desmond, kí ló ṣẹlẹ̀? Inú ẹ̀ ò dùn.
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo?
Ṣé inú ẹ̀ ò dùn sí nǹkan tí mo sọ fún ẹ?
Mọ́ráyọ̀, kì í ṣe wípé inú mi ò dùn náà, ṣùgbọ́n ìwọ náà mọ plans wa. Ọmọ nǹkan tèmi àdéhùn tèmi àti ẹjọ́ ní wípé tó bá fẹ́ ní oyún, àsìkò tí mo fẹ́ kó ní oyún ni wípé kó ti wà nílé mi, mo ti fẹ́ ẹ. So oyún tó ní yìí, ó kàn máa bà plans wa jẹ́. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Desmond, lọ́jọ́ wo, lóṣù wo, nígbà wo gangan ló fẹ́ fẹ́ mi sílé?
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, má jẹ́ kẹ́rù bà ẹ́.
Yes.
Ṣùgbọ́n màá fẹ́ ẹ sílé.
Nítorí gbogbo eré tí mò ń sá káàkiri yìí, nítorí títí ẹ náà ni, kí ọjọ́ ọ̀la wa kó lè dáa. Mi ì fẹ́ kó suffer rárá, tó fi ọkàn balẹ̀. Màá fẹ́, mo dẹ̀ máa fẹ́ sílẹ̀ ni. Ṣùgbọ́n mi.
Desmond, are you sure?
I'm sure, I'm sure. Mi ò lè fẹ́ lòmíì. Ìwọ nìkan ni mo love.
Mo ṣe mọ̀ pé ilé obìnrin kì í pẹ́ kó tó ṣú.
Àní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí wa, okay? Okay? I can't live my life without you. Hmm? Fẹ́ mi. Hmm? Hmm? Hmm?
Ìwọ ló ní mí. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dà bí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
But ó ń ring now.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Ṣé Desmond fẹ́ sọ fún mi pé òun ò rí call mi ni? Láti bí ìjẹta, ó kọ̀ kò wá sílé. Ọlọ́run má jẹ́ kó fi bọ̀bọ́ ìbú mi o. Ẹ dúró náà. Àbótọ́ ni nǹkan tó ń sọ. No, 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 kò lè jẹ́ bẹ́ẹ̀. Ah, no. Pé Desmond ti ń hang out pẹ̀lú another lady. Ah, no, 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 kò lè jẹ́ bẹ́ẹ̀. Ah, no. Ah, mo jẹ́rìí ẹ̀. Ah, no. But kí ló tí ò pick call mi láti ìjẹta? Ṣé ó máa ní òun ò rí call mi ni? Ah, ìwọ náà máa ṣàánú mi báyìí. Bóyá dúró náà. Ṣó lè jẹ́ pé nǹkan tó ń sọ fún mi òótọ́ ni ṣá? Ah, ìwọ náà máa ṣàánú mi o. Wọ́n máa jẹ́ kó fi bọ̀bọ́ ìbú mi o. Wọ́n máa jẹ́ kó jèrè ọ̀rọ̀ lára mi. Ah, mo gbára báyìí. Ọlọ́run, Ọlọ́run kó mi mọ̀, ṣó tó ti sú mi.
No, no, Mọ́ráyọ̀, èmi àti ẹ àníjà, a ò kàn fẹ́ra mọ́. Sórí, a lè.
Ọ̀rẹ́, wo, má bínú pé.
Jókòó jọ.
No, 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 kò sí nǹkan kan, jókòó, àjọ wa ní. Kò sí problem, okay? Farabalẹ̀, ó kàn fẹ́ ká jọ ṣe small family meeting ni. Mi ò wá mọ reason tó fi mú bọ̀ dání.
No, ṣé kọ́mọ́ lọ jẹ́ kó ṣe prank?
Jẹ́ kí n gbọ́rọ̀ jọ. Ò ń béèrè lọ́wọ́ mi.
No, no, mo wò pé kí ló lè máa ṣe pẹ̀lú bùn ní lálẹ́ ọjọ́ wedding.
Àjàlá ta ló nà? Ṣebí wọ́n la gbọ́rọ̀ jù.
Àtẹ̀kọ́ ló ti kúrò ń bí, ó lóun fẹ́ lọ dá fóun padà fún Desmond. Ṣùgbọ́n kí mo dé ń pè, kò gbé call mi. What time? See, babe, see now. What time now? Kò dé tí ì dé.
Ọ̀dẹ̀ ni. Ọ̀dẹ̀ ni, ò kí ń wojú.
Kí ni mo ṣe fẹ́ fún ìpínlẹ̀ ọ̀dẹ̀?
Mo ń fún ẹ lójú, mo ń fún ẹ lára, mo ń fi gbogbo ara sọ síbẹ̀ náà ò wò mẹ́. Ṣé o mọ̀ pé girl tó best ìyàwó yẹn, òun àtàkín jọ ń fúnra wọn lójú, tó wáyé bí girl yẹn ṣe ń gbé súnmọ́ báyìí lákín gan ń sojú sí.
Bímbọ́.
Èmi.
Stop now.
Nǹkan tó máa ń sú mi lọ́rọ̀ ẹ náà lélẹ́yìí. Ṣọ́ra wà báyìí, anójú wájú, anójú lẹ́yìn, gbogbo ara wa báyìí ojú ni. Ṣùgbọ́n wọ́ ò mọ ojú. Tí má ṣe ń fojú sọ fún ẹ kó máa han ni, bọ́ ò kí ń han. Tó bá bí girl yẹn ṣe ń ṣe, kí n kàn gbé bá a, mo wà 100% sure pé ọ̀dọ̀ lady yẹn la kí
Má ṣe báyìí náà, wá kí ṣe máa wà lọ́dọ̀ Bímbọ́, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Pàtàkì ò ní fẹ́ ya wèrè, pàtàkì ò ní fẹ́ kú, ó ṣe máa wà pẹ̀lú Bímbọ́.
My dear, kò ya wèrè, ó wà lọ́dọ̀ Bímbọ́, kò calm down.
Bí Akin ò lè wà pẹ̀lú Bímbọ́ náà. Tí mo fọ ìfẹ́ pa, èmi kò lè possible.
Bí báyìí kò máa sọ, Akin ò lè pọ̀ pẹ̀lú Bímbọ́ náà, kò possible. Ṣọ́ra aṣọ tí mo wọ̀ yìí, ó ní mi lára, mo lọ sínú yàrá mi, dá sùn. Ìyàwó Akin sùn síbẹ̀.
Nǹkan tó sọ yóò possible náà. Akínọlá. Àwọn olórí burúkú lọmọ Bímbọ́ yìí gan. Àsìkò ìyá Akínọlá ó tiẹ̀ lè ṣe náà. Gba tí wọn ò ní fẹjọ́ sórí burúkú àti Bímbọ́ fúnra wọn, ó máa ṣòfò dànù ni.
Ìwọ ló ru ẹrù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ lọ́wọ́, àbí kò ń ṣe bẹ́ẹ̀?
Irọ́, àwo tó bá ìwọ ní tilẹ̀ tọ́ náà, ògùn rè, ògùn rè, Ọlọ́run gbọ́ wo èkì ẹ̀. Mo sọ fún pé oníwà tútù ni Mọ́ráyọ̀, àbí mi ò sọ fún ẹ ní pé Mọ́ráyọ̀ ni kò fẹ́ ni? Kí ló tó wọ̀ mí? Ìjẹ́rìí alẹ́ ní ìjẹ́rìí àkìyámọ̀ náà. Kìyámọ̀ gùn. Àwọn olórí tí mo lọ sọ fẹ́ tó kìyámọ̀. Guy, don't confuse me, mo ti sọ fún ẹ, mo sọ fún ẹ. Mọ́ráyọ̀, mo sọ fún bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ náà.
Kí ló mú kó ṣe ni pé ó ti yé mi, òun bínú lọ́wọ́, òun náà dẹ̀ wà confused. Mo kàn wá dá fóònù padà fún ẹ, jẹ́ kí mi máa lọ.
Ọ̀gá ìjọba jókòó síbẹ̀, ìjọba ló ń lọ. Tó fẹ́ pẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣeré ni. Wá, ẹyẹ náà lè bónílé jẹ, kó bónílé mu, kó dọjọ́ òkú ẹ̀ kò yẹ rí o. Ẹjọ́ ń lọ ni.
Ẹ má jẹ́ àjọ lọ, ẹjọ́ ẹ má jẹ́ àjọ lọ.
Ok.
Yẹ yẹ yẹ.
Ah! O ṣe, o ṣe Iyànlá, o ṣe tó gbà mí lọ́wọ́ kú. Mi ò mọ̀ kan tó ṣe díẹ̀ yìí. Mo ráyè òde ń ṣe báyìí tẹ́lẹ̀.
Mi ní kí wọ́n ló kí ló ṣe fún náà.
Hello babe. Kí ló ṣẹlẹ̀? Ah, farabalẹ̀ explain fún mi náà, kí ló dé?
Jọ, explanation wo ló tún fẹ́ tó ju èyí tí mo ti ń sọ látẹ̀kàn lọ? Akínọlá kúrò níbí, ó parọ́ fún mi, ó lóun fẹ́ lọ dá fóònù padà fún Desmond. Babe, mọ̀ pé ọ̀dọ̀ ẹ ló wà, ṣó mọ̀ pé ọ̀dọ̀ ẹ l'Akínọlá wà?
Akin lọ́dọ̀ tèmi? Ah, ah. Báwo la Akin ṣe máa wà lọ́dọ̀ mi? Akin máa wà lẹ́nà, ọkọ wà lọ́dọ̀ rẹ̀.
Ok, ó fi pé mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí?
Ó lè farabalẹ̀, Akin báwo lọ́dọ̀ Akin kẹ̀?
Ah, má worry, mo tún ń pè kò gbé call, ìwọ ló ní kó má pick call mi àbí? Sórí nǹkan tí mo máa ṣe fún ẹ̀yin méjèèjì, nǹkan tí mo máa fi ojú yín rí.
Wo tó bá mọ̀ pé òun lọ́rọ̀ gì tó fẹ́ bá mi sọ. Abẹ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Hello? Hello? Bíbí ó já mi dànù ni o. Ha, wàláyé ọkàn gbogbo yín ò ní balẹ̀.
Ìwọ àti tatú nìyẹn.
Ìyàwó Akin ni náà. Ọlọ́kọ̀ ń wà lọ́dọ̀ mi. Mo ṣáà notice láti gbà tá a ti wà nínú hall yẹn ló ti fojú burúkú wò mí. Ó ṣáà ń wò mí, ó ń ṣe sọ́mọ àbọ̀. Èmi kò wò pé ah, normal kinní náà. So ó tún wá ń pè mí sí pé ọkọ ń wà lọ́dọ̀ mi.
Ìyẹn lágbára o.
Ẹ gbà mí, kó dẹ̀ máa wò mí ìfẹ́ lọ síbi wedding náà o. Mi ìfẹ́ lọ rárá àti rárá ni. Àmọ́ ó ní kankan tó jẹ́ kí n lọ. Ìwọ ọ̀rẹ́ mi, má bínú jọ torí Ọlọ́run. A ní lè lọ síbi tá à ń lọ yìí. Mo ní láti délé jọ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀.
Àwa pẹ̀lú gbogbo ìdá mi dúró látàárọ̀.
Ọ̀rẹ́ mi, má bínú jọ torí Ọlọ́run. Mo ní láti délé nísinsìnyí. Nǹkan kan ṣẹlẹ̀ lẹ́ni ọjọ́ wedding. Mo ní láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ jọ torí Ọlọ́run.
Final whistle popopo. Final whistle popopo. Final whistle.
Níbo dé? Ọmọ kò ní pé wọlé dẹ̀ mú bọ̀ jáde ní.
Èdè rèé.
Ẹ mọ́ra yín.
Sá. Ẹ má.
Are you mad or something?
Ah, ó serious.
Ṣé ó jẹ́ kó mo bá ẹ méjì ṣe rí àbí? Ó dà ìkórè yín ó.
No, mi ni èdè lélẹ̀. Alẹ́ ọjọ́ wedding èdè rèé. Bọ́lá mo kọ́ ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò dá kí aráàta máa dá sí, ẹ jẹ́ kí mi máa lọ.
Báyọ̀ rẹ̀ ṣe ó wà ókè ṣá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìwọ.
There's a problem.
Ìwọ Akin. So, ó rò pé nǹkan tó ṣe mí ọ̀hún àbí?
Final whistle popopo. Final whistle popopo. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Purchase your tracks today.
Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye. Fẹ́ni tó bá fi fún.
Mr. Zion.
Orí ni, orí ni, orí ni o, orí ni, orí ni o, orí ni, orí ni o, ee. Gbálà kórè kò mí o, à, ee, aya bí ìyá mi. Final whistle popopo, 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 final whistle popopo. Ó jọ bí òwe. Ayé mi ni, ìfẹ́ mi ni, ẹnì kejì mi ni, olómi ni, ìyá ara mi ni. Bójò bá rọ̀ bórùn bá ràn àjọ ń lọ ni.
Purchase your tracks today.
Bójò bá rọ̀ bórùn bá ràn àjọ ń lọ ni. Èṣù onílé yà wá o. Èèyàn onílé yà wá.
Tán aya mi, ìwọ ló ní mí. Akèrègbè fẹ́mi tó bẹ nínú ọkàn rẹ o, má ṣe jẹ́ kó fọ́ o, má jẹ́ kó di tẹnì kankan rárá o. Ah, eh, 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 eh.
Purchase your tracks today.
Olómi ní ayé mi ni òye. Fọ́tò ló máa yà wá o, òun ló máa fi yà wá o. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya.